Ẹ̀yin ọ̀rẹ́ mi o, ṣé ò bínú sí mi o wípé mo pẹ́ dé o? Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi o, ṣé ò bínú sí mi o wípé mo pẹ́ dé o? A ò bínú sí ọ o wípé ò pẹ́ dé o. Olólùfẹ́ mi sí mi o wípé mo pẹ́ lónìí. A ò bínú sí ọ o wípé ò pẹ́. Ẹ̀yin fans mi, ẹ má bínú. Èní ni Friday, 3 p.m. Nigerian time la máa ń ṣe Friday chat wa. Àmọ́ ó nídìí kan tó pàtàkì, tó pàtàkì pàtàkì tó fi jẹ́ kí n pẹ́ dé. Tẹ́ bá wo aago nísìn, aago 4 gan ti kọjá. Bẹ́ẹ̀ mo wò ó pé, ah, ẹ̀yin fans mi, mi gbọ́dọ̀ fi yín sí ìsìkọ́ mi, torí mo mọ̀ pé most ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ti mọ̀ wò pé èmi ló sọ ọmọ yìí tí kò wá sórí Friday chat lénìí. Àwọn fans mi ò ti mọ̀ wo aago. Gbogbo ẹ̀yin fans mi tẹ́ ń retí mi, tẹ́ ń pè mí pé, ah, mọ́bìnrin yìí sọ̀rọ̀ ní ṣe Friday chat ni. Kódà mo tún ti rọ́wọ́ àwọn fans mi kan lónìí, mo ti rọ́wọ́ wọn nínú àpò mi ní sí ọ̀sán ìgan. Ẹ wo, ẹ bá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fáwọn fans mi. So ẹ̀yin náà mọ̀ pé kò sí bí tight schedule mi ṣe lè tight tó, Friday chat o, Bible study o, ah, méjèèjì yẹn compulsory ni. Ṣé rí Yorùbá reading wa? Our Yorùbá reading can wait. Ẹ ọmọ Jésù Ìsọ̀lá, wọ́n ní rárá, a ò bínú. I'm blushing. Mo rin àwọn ìrìn àjò kan ní, and I thank God for his grace. Ẹ̀yin lovers mi o, ṣé ò bínú sí mi o wípé mo pẹ́ dé? Ọyọ́ mo dẹ̀, bàbá ti bá ń ju gift wọlé. Ẹ ṣé, ẹ ṣé. Thank you for the roses. I'm very grateful. Mẹ́ta ló yá bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ti mọ̀ pé ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì tẹ́ ẹ wà lórí ìkànnì péèjì mi, ẹ̀yin náà mọ̀ pé tí ìbá ṣe pé ní Bọ́sẹ̀dé bá ń ṣe nǹkan tó pàtàkì ìní ó fà á. Aago 3 ń dún báyìí, à ń bọ̀ àti bẹ̀rẹ̀ ṣó ni. Ṣùgbọ́n láago 3 yẹn, tẹ́ ẹ bá drop tí mo wà, àwọn drop tó gbémúlémú táwọn mọ́tò, ah, oh my God, wọ́n gbémúlémú báyìí ní. Bẹ́ẹ̀ ni mò ń wago, bẹ́ẹ̀ ni mò ń wago, bẹ́ẹ̀ ni mò ń sọ fún driver, mo ní, "Ah, I need to get home. I have show by 3 p.m." Ah, mo ní at the same time náà, a lè kánjú nínú hold up. We have to ṣe sùúrù, we have to ní sùúrù. And don't mind my attire. Àwọn attire báyìí, àwọn olólùfẹ́ mi kan ti ní kí n má mọ̀ wọ àwọn attire yìí mọ́ pé mo ti ń wọ̀ wọ́n jù. Tẹ́ bá kíyèsí aṣọ ìgàn, ẹ rí i pé mo ti ń lò tipẹ́, but kí gbogbo ẹ̀ lè dá náà ló ṣe ń wọnú ara wọn. Torí ẹ̀ mo ṣe kọ́kọ́ sọ pé ẹ̀yin olólùfẹ́ mi, nǹkan kọ́ bẹ̀ yín ná. Ẹ̀yin lovers mi o, ṣé ò bínú sí mi o wípé mo pẹ́ dé o? Ó pọ̀, ẹ ṣeun ọba. Àmì tí ṣe final defence dr tẹ ọkọ̀ fi sí òkè, ẹ jẹ́ mọ́ claim ẹ̀. Ṣe mọ̀ ipò orí afẹ́fẹ́ la wà? Ntẹ́yìn ò bá tí ì dì, èèyàn gbọ́dọ̀ péré ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n rè báyàn túṣu désàlẹ̀ kòkò ni. Nígbà tó bá jiná tán, tó bá ripe, gbogbo wa láàrí. But thank you so much, ọba. God bless you. I claim it, and by the grace of God, very soon, very, very, very soon, that dr ó máa wà ń bẹ̀ officially. God will do it. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní o sì ní kí dírẹ́bà à ń gbà tí sọkò òfurufú. Wọ́n ní sọ fún dírẹ́bà mi pé kó kúkú fò. Ẹ̀yin olólùfẹ́ mi náà ni, torí mo love ẹ̀yin fans mi náà ló fà á tí mo fi ń wo time pé, ah, aago 3 ti lù, aago 3 ti lù. Ẹ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So mo wò pé even kí 5 lù gan, mo gbúdọ̀ mú gbogbo òdodo ṣẹ. I must fulfil all righteousness. So good afternoon, everybody. Welcome to another beautiful section of our Friday chat. This is Friday Chat with JMK. Every Friday by 3 p.m. Nigerian time, we do come live to share our mind, to share our thoughts, and it has always been so interesting. Our Friday chat is always made up of calling show, mind expression, interaction, advertisement, and many things that we have said in our pre-recorded video during the week. We do discuss them on our Friday chat, and it has always been so sweet and interesting. Ọmọ Jésù Ìṣíjọlá, ẹ ṣé, mo dúpẹ́. Epsiba Mama Praise, ẹ ra màbúwá pátápátá. Mo kí ọmọọba, ọmọọba ìlú bo ni yín bàbá? Ọmọọba of which ìlú?
Ká lè kì yín bá àti ẹ̀ mórí kì yín, ká kọrin ọba fún yín. Ẹ ṣé gan sà. Wọ́n ní àwa fans ẹ rèé o. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. I'm so happy. Ṣé ọmọọba ilẹ̀ Yorùbá ni àbí Benin àbí ibo ni? Ẹ sọ fún wa. So ká lè sùn mọ́ bá àwọn ẹgbẹ̀je, ká jìnnà sọ bá àwọn ẹgbẹ̀fà. Ẹ̀yin ará YouTube, we are live now on our two Facebook pages and we are also live on YouTube and TikTok. As usual on our Friday chat, a máa ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kó tó di wípé wọ́n ní òyìnbó rẹ̀ pọ̀. Òyìnbó mélòó mo ti sọ? Mummy Táyé, hey, I'm so happy to have you. Ẹ káàbọ̀ mà. Mo pẹ́ délé ní, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ire náà ni ó já sí, ire ló já sí. Adédèjì tírímìrì sí you, mo dúpẹ́. So gẹ́gẹ́ bá a ti máa ń ṣe Àwórì, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà, kábíyèsí o. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je o, kábíyèsí o. Àrọ́bà fín lọ́ba máa pè dáṣẹ́ríà fún bó ṣe fẹ́. Ìdá ọba mi kan lálá ẹni bá fojú dọ̀ba owó àwò. Ilé ọlá dára gan, ilé ọlá wuyì gan. Àṣẹ lẹ́nu ọba, ọba ló ń gbogbo. Kò ṣe rí fín lọ́ba, orí àpèsìn lọ́ba. Àṣẹ níwájú, àṣẹ lẹ́yìn, ṣẹ̀mí lórí adé o. Ọlọ́lá jùlọ o. Ilé ọlá dára owó yìí, fẹ́ni bá gbé wáyé. Àṣẹ níwájú, àṣẹ lẹ́yìn, ṣẹ̀mí lórí adé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà, kábíyèsí o. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je o, kábíyèsí. Àrọ́bà fín lọ́ba máa pè dáṣẹ́ríà fún bó ṣe fẹ́. Ìdá ọba mi kan lálá ẹni bá fojú dọ̀ba owó àwò. We are so happy to have the crown prince, the heir to the throne, or let me say the heir apparent to the throne of Inisolun, Iniso, of one of our town in Yoruba land, or let me say one of our city in Yoruba land. We are so happy to have him on our page today. You are welcome, sir. Kẹ́mi Ọláògùn o. Ntọ́ wà ń bẹ̀ ni pé wọ́n ní Dọlápọ̀ ni mo fẹ́ ná fún ọ. Ah! Ẹ bá ná Dọlápọ̀ fún mi. Ẹ bá ná Dọlápọ̀, Dọlápọ̀ ń lọ dájú. Ó ti ẹ̀jẹ̀ pé àwọn tọrọ lu Dọlápọ̀, Dọlápọ̀ ti ń wálẹ̀ nísìn. Bẹ̀bí ṣe ń wálẹ̀ o. Ní náírà ń ṣe kí ni ní ń fálù sí. Àmọ́ Dọlápọ̀ òun mo fẹ́. Ẹ jẹ́ ń ju. Ẹni tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé lára ń tá a sọ lórí Friday chat lónìí, òun ló dífá fún WhatsApp line mi tí wọ́n ti disable. Ó wà lára tí mo fẹ́ sọ, bẹ́ẹ̀ mò ń kọ́ba lọ́wọ́ ni. Àbí òye abáyé nísìn? Mò ń kí kábíyèsí, mò ń kọ́ba láàfin, mò ń kí gbogbo orí adé, mò ń kí àwọn ìjòyè àtàwọn olórí àti gbogbo àwọn ọmọ ọba pátápátá, gbogbo pátápátá à ń kí wọn lọ́wọ́ náà ni lẹ́ ń wọlé dé o. Ẹ bá ti rò lórí ẹ̀rọ bá, ẹ bá ti rò lórí ẹ̀rọ bá o, ọba ò sí nílé kó lórí láàfin, bọ́ba ò sí nílé ẹ̀rọ lórí láàfin o, bẹ́ẹ̀ bá ti rò lórí ẹ̀rọ bá o. Ẹ ṣeun. Tó wà ń bẹ̀ ni pé ká má mọ̀ pòrè lé olóró. Ṣé ẹ mọ̀ wípé wọ́n nígbàkejì lọ́ba fẹ́lẹ́dùmarè? Àmọ́ nígbà ọ̀yá nìsín tó ti wípé kálukú tí wọ́n ti ń fọ́pọ̀ mọ́yọ̀, èsúkè tí ń wọ rárá ńlọ́fà tó fi ṣe pé èèyàn wọn ọ̀kàrà máa sì kí ọba. Àmọ́ àwa tá a jọ ọmọ Yorùbá báyìí, gbogbo ẹ̀ la mọ̀. Béèyàn bá ti rọ́ba, ẹ mọ̀ ṣe dànsákì wọn àtàwọn ọmọ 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 ọba. Ẹ lè rí wọn báyìí kẹ́ ẹ má rà mí ọba lá wọn.
Bó ti rí nu, ẹ wá ń fi dọ́là pọ̀ ránṣẹ́. Ọkàn ẹ̀ pé ń tọ́ wà bẹ́ẹ̀ ni pé WhatsApp line mi báyìí nísìn, WhatsApp ọ̀jẹ̀ rí kí n rí kàn èèyàn rí mi lórí line mọ́. Gbogbo ẹ̀ náà la sọ lórí ètò. Àmọ́ we are so happy to have you, àti bàbá ọmọọba àti gbogbo orí adé pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Gbogbo wa pátápátá ni mo kí. Orí adé ó gbé gbogbo wa. Àwa tá a wá láti ilé ọba náà, àbí òyà báyìí nísìn, tó ṣe wípé ní ilé wa la ti wá, orí adé ó gbé gbogbo wa lápapọ̀. Kò sí problem. Ntọ́ wà ń bẹ̀ ni pé ká tó kán lu ètò wa, mo fẹ́ rán alẹ́ tí iléeṣẹ́ Landness Homes and Properties. Iléeṣẹ́ Landness Homes and Properties, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn iléeṣẹ́ tá a ti lè ra ilẹ̀ tó fọkàn balẹ̀, àwọn ilẹ̀ alálùbáríkà, àwọn ilẹ̀ téèyàn rà tí ì ṣe ilẹ̀ jìbìtì. Wọ́n ń talé, wọ́n ń talẹ̀, wọ́n ń ta gbogbo ẹ̀. Ṣó ti yá báyìí nísìn? Iléeṣẹ́ Landness Homes and Properties, ibẹ̀ ni ẹ jẹ́ á kàn sí. Ọkàn wa ó balẹ̀. Gbogbo lẹ́ẹ̀bẹ̀, gbogbo ẹ̀ ló níwèé. Kì í sàn lẹ̀ ńgbẹ́ bá sanwó tán lẹ́sẹ̀ mọ́ wá gbàwé rẹ̀. Immediately náà lẹ́ gba gbogbo òwe lẹ́yìn, and there is immediate allocation of land. Kì í ṣe pé ńgbẹ́ bá ti sanwó tán, ẹ máa kọdún 2, kọdún 3, kọdún 4, wọn ò ní tí allocate ilẹ̀ fún yín. Kò sí yẹn ní iléeṣẹ́ Landness Homes and Properties. Oríṣiríṣi àǹfààní láàrí ní iléeṣẹ́ Landness Homes tá a bá bá wọn dòwò pọ̀. Wọ́n ń talé, wọ́n ń talẹ̀, wọ́n ń ta ṣọ́ọ̀bù náà. Ẹ jẹ́ kí á kàn sí wọn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, a lè wá bá mi nínú WhatsApp. Bákan náà, iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy, gbogbo àwọn olóríire tá a nílò àgbo fún ìtọ́jú ara wa, ẹ jọ̀ọ́, ẹ já kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Bàbá Ọ̀yọ́ Model náà kọ́ ra rose fún mi lórí ètò yìí báyìí nísìn, àbí òye? Àwọn náà kọ́ ra rose fún mi bá a ṣe ń wọlé. So ẹ jọ̀ọ́, ẹ máa bá ń follow wọn. Tá a bá dẹ̀ need contact wọn, a lè pè wọ́n 08068220707. Òun ni ẹ̀yìn nọ́mbà Ọ̀yọ́ Model Alternative Therapy. Bákan náà, mo fẹ́ sọ fún wa nípa content creation tutorial wa tá ń ṣe. A lot of people náà ti ṣetán ní tutorial yẹn tán, ti bẹ̀rẹ̀ content wọn, and their page is growing, they are doing well. And right now, Mark is giving monetization to anybody. Kò dàbí ayé àtijọ́ tó ṣe pé ńgbọ̀ bá ní 10,000 follower, tó níye kinní kan number of views, tó ní kinní kan number of views, ní ó wá di wípé wọ́n sẹ̀ fún monetization. Ní ìsìn, ìbéèyàn ní 1,000 followers sí Facebook lè fún monetization. So we do that to train ourselves, because I believe pé orí ìkànnì ó wà fún wa láti ran ara wa lọ́wọ́ ni. Gbogbo aládẹ máa àǹfààní orí ìkànnì yìí. Lóò challenges náà wà ń bẹ̀ bẹ̀, àǹfààní ẹ̀ ó pọ̀ ju challenges ẹ̀ lọ téèyàn bá mọ̀ wọn ara èèyàn. I'm telling you, so we can enroll in that my content creation. Wọ́n ní òyìnbó díẹ̀díẹ̀, Yorùbá ẹnu rẹ ni mò ń gbádùn. Kí ló dé? À kí ẹ fẹ́ jẹ́ ń ṣèbó? Ẹ mọ́ bínú, kò sí bẹ́ẹ̀ bó ṣe ní mọ́ kó sí alẹ́ nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So bó ti jẹ́nu, ẹ jẹ́ kí a enroll sí school yẹn. Bákan náà, mo fẹ́ sọ fún wa wípé WhatsApp line mi láti ìjọ Tuesday àbí Wednesday kan, níjọ́ Wednesday ni wọ́n ti disable ẹ̀. Madam Àjíkẹ́, ẹ káàbọ̀ mà. Wọ́n ti disable WhatsApp mi hùn, mi ì tí ì rí retrieve dè ní. Nọ́mbà kan báyìí tí mò ń lò tí mi ì fi ṣe WhatsApp, nọ́mbà yẹn ni mo sáré sáfi register. Ah, ẹ gbà mí. Nọ́mbà yẹn ni mo sáré sáfi register another WhatsApp pé kí n tiẹ̀ fi lè rí àwọn èèyàn communicate pẹ̀lú. So nọ́mbà mi 08136228447 tí gbogbo èèyàn mọ̀ yẹn, nọ́mbà yẹn mi ì tí rí WhatsApp ẹ̀ ṣe láti jẹta. Wọ́n disable ẹ̀ ni. Wọ́n ní switch coding make the job sweet. Èwo ni switch? Okay. So àbí òye abáhùn. So gbogbo àwa tá a try láti reach mi lórí WhatsApp láti jọ Wednesday till today, mi ò tí ì lórí ọ̀fẹ́ àti retrieve line yẹn padà sórí WhatsApp. So ní ìsìn, mi tí ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Wọ́n ní kí n dúró fún 24 hours, 24 hours sí pé látàná àbíjẹta tí n bá ti tẹ nọ́mbà yẹn sí, yóò ní "This number can no longer use WhatsApp" ìní. Tó ìgbà tí mo ṣáà ń contact àwọn tán tó mọ̀ ń pa ẹ̀, wọ́n wá ń jẹ́ kó mọ̀ yé mi pé bóyá messages ti pọ̀ jù lórí WhatsApp yẹn ni. Then èmi dẹ̀ lélẹ́yìí, jẹ́jẹ́ mi ní ìjókòó táwọn èèyàn mọ̀ add mi sóríṣiríṣi group. Ẹlòmíì ó mọ send message, thousands of message, mélòó mo fẹ́ kà? Àwọn ní tí message bá ti pọ̀ bẹ́ẹ̀ yẹn, téèyàn ti bombard WhatsApp pẹ̀lú too much messages, pé ní máa ń fà á, tàbí téèyàn ń create groups, tàbí tán add èèyàn sí groups. Èmi ò ń create group, but people add me to groups. Tẹ́ pé ìmí ìtàn bá add mi, tí má ti exit báyìí, wọ́n tún mi add, ń tún exit. Ẹni wọ́n wàá bá mi nínú díẹ̀ mọ̀ pé àwọn làwọn add yín sí group yẹn. Kí lè tẹ́ add mi sí group láì sọ fún mi? Group ti pọ̀ jù lórí WhatsApp mi ní ìsìn, gbogbo WhatsApp ń ti crash báyìí.
Mo tún mú iPhone tí mò ń lò fáwọn ará YouTube yìí, this my YouTube phone tí mo fi ń ṣe YouTube live báyìí, mo tún fi register WhatsApp pé bóyá tí n bá lo the other phone tí mò ń lò tẹ́lẹ̀ yẹn, tí n bá fi fresh phone míì tí n fi lo WhatsApp, tí mo fi register rẹ̀, bóyá yóò lọ. The same tí mo ṣe tẹ nọ́mbà yẹn báyìí ló ní "This number can no longer use", and that number is my business number. I don't even know what to do. So ẹ jọ̀ọ́, gbogbo àwa tá à rí mi reach lórí WhatsApp láti bí ìjẹta, it's not my fault o. Àwọn tó ń rí wọn ní tán bá send message sí DP mi ò ní síbẹ̀, ó dẹ̀ máa mark ẹyọ kan ni. So right now, nọ́mbà mi kan báyìí tí mi ì sábà fi kọ́ gan, ó kàn wà lórí fóònù mi ni mo máa ń fi ń ṣe browsing, mo fi ń ṣe data. Nọ́mbà yẹn mo sáré fi register WhatsApp so that I'm able to communicate with my immediate family, my people who want to communicate with me. But when it comes to my fans and friends, nobody has been able to reach me through WhatsApp láti ìjẹta yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n ní backup helps. How do we go about the backup? Is it back the backing up of the message is not what I'm even looking for, because most of those messages, I don't even read them. What I'm thinking about is me getting back that WhatsApp line, that line back on WhatsApp, because I can't imagine myself kí n mọ́ lo nọ́mbà yẹn mọ́ fún WhatsApp. Ó máa serious gan. Mr. Lawal Ayọ̀bọ́lá Erasa, ó máa serious gan o. I don't know. So that is the very first thing tí mo fẹ́ communicate. Mi wá mọ̀ bóyá kí n mú the other line tí mo ti wá fi register WhatsApp sí, bóyá kí n wá gbé sórí page mi ní o pé tó, this is now my new WhatsApp o. Yìí tí ẹ mọ̀, torí yẹn làwọn èèyàn ti mọ̀ mí sí. Òun ló wà lórí gbogbo business line mi, gbogbo aṣọ, gbogbo tí mo ti ń tajà, everything, even every of my credentials, nọ́mbà yẹn ló wà níbẹ̀. I don't know what I do for WhatsApp. Gbogbo nǹkan táwọn èèyàn ní kí n ṣe ń comment section ni mo ti ṣe. Ẹnìkan ní kí n uninstall ẹ̀, kí n reinstall, update wọn, updated version, kí n ṣe gbá, kí n ṣàwo. Till date, mi ò tí ì rí o. Lásìtì jẹ́ta yẹn, èèyàn kan àbí èèyàn méjì náà ló jẹ́ immediate family mi náà ló sì ń rí mi chat. Mo dẹ̀ mọ̀ pé messages orí ẹ̀ báyìí yóò ti pọ̀. So I don't know if there's anybody that knows what I can do to be able to get that number back on WhatsApp, because I can't imagine that number not functioning on WhatsApp again. Mi ò lè imagine ẹ̀ ṣá. A lot of contacts ló ti mọ̀. Then mo kọ write up nípa Pastor Dayo. Ṣe mọ̀ pé normally lórí Friday chat wa, gbogbo àwọn tá a bá ṣe láàrin ọ̀sẹ̀ la máa ń combine together láti fi discuss kó tó di pa mọ́ gbé àwọn èèyàn wa wọlé. Mo kọ write up lórí Pastor Dayo tí wọ́n fẹ́ yàwó míì at the age after 33 years of their first his first marriage, and èmi ò sọ̀rọ̀ in line with the perspective of nǹkan tó ṣẹlẹ̀ because we were not there. Mo dẹ̀ sọ sínú write up yẹn, mo sọ wípé the woman might even be innocent, but nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni wípé replacement is inevitable. Ọlọ́run nìkan ni ò ṣe é replace nínú ìgbésí ayé èèyàn. Obìnrin replace ọkùnrin, ọkùnrin náà lè replace obìnrin. Nobody is irreplaceable. Ìyẹn ni mo dẹ̀ sọ. Tá a dẹ̀ sọ̀rọ̀ nípa other things, làwọn kan bá wá náà ń bú mi náà, sọ wípé ṣé nǹkan tó wá ṣe dáa? Tí n tó bá ṣe ọ̀dà, ṣé mi mo ní ó ṣe ni? Ṣé mi mo ní ó fẹ́ yàwó tuntun after 33 years tó ti fẹ́ yàwó àkọ́kọ́? Ọmọ ọdún mélòó lèmi gan tí mo sọ̀rọ̀ 33 years ago? Tẹ́ ń bá minus 33 kó nu èjì mi, mélòó ní ọ̀sẹ̀ kú? Ṣé mo ti gbọ̀njú gbà náà? Èmi ń tèmi sẹ́sà múra lèmi ń sọ, rókó àtòbò lèmi ń sọ. Mo dẹ̀ fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, mo fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, mo fi ń educate àwọn èèyàn ni, because that's my field of studies. Kò sí tọ́kàn mi kan marriage. Marriage is complicated. Àwọn pastor gan wà confused nípa marriage. Tẹ́ bá gbé pastor méjì mẹ́ta kalẹ̀, tẹ́ ní wọ́n preach marriage, wọ́n lè preach the same thing. The same God, the same Bible náà ni o. The same Bible, the same God náà ni o, but they can't preach the same thing. So ohun tó bá kọjú sí kálukú mo ní kí wọ́n kálukú kó mójútó. But the write up I wrote, for some people to come down to come and start calling me names, bí ìgbẹ́ bá ń dara yín láàmú ni, because even the powerful ones that I war with in those days, they are nowhere to be found again. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí aggressiveness pé aṣọ tòótọ́ hùn kọ́ máa káàyàn la. Anybody can be replaced. Obìnrin náà replace ọkùnrin. Àìmọye obìnrin tí ọkọ kan tí ó rè fọkọ míì bẹ́ẹ̀. Ọlá wípé obìnrin ò lè fọkọ méjì pọ̀, kò lè wà nínú ilé ọkọ kan kó lóun fẹ́ lọ́kọ kejì yín, ló fi dàbí wípé obìnrin náà ìkọ̀kọ̀ bẹ́ẹ̀. Ọkùnrin, tọkùnrin ò bá nífẹ̀ẹ́ obìnrin, tàbí tí ó bá wò pé ọmọbìnrin mo nífẹ̀ẹ́, mi ìfẹ́ kọ̀, but ó ń ṣe tí mi ìfẹ́, instead tí ó fi kọ̀, ọkùnrin láǹfààní àti add more wives.
Òun ló fà á tá a fi mọ́ ń bínú táwọn ọkùnrin bá fẹ́ yàwó. Obìnrin náà ń kọ́kọ́ náà. Bí obìnrin ò lè lọ́kọ méjì pọ̀, bọ́kùnrin ṣe lè níyàwó méjì pọ̀ ní ò jẹ́ kí tàwọn obìnrin wà obvious. Tó bá jóbìnrin náà ló ṣe tán tó fẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kò ní dáhùn. So nǹkan tí write up yẹn sọ nìyẹn pé nobody is irreplaceable. If Esther can replace Vashti, so ta ni ò wá wà replaceable, ta là lè replace? Ni mo sọ fún wa pé gbogbo loopholes, gbogbo potholes tá a bá mọ̀ pé aláǹgbá lè ti wọlé wọnú ògiri ilé wa, ká dí pa. Then wọ́n ní kíní yẹn ó ń create fear. This one, I will still use it to do pre-recorded video. Wọ́n ló ń create fear sọ́kàn àwọn obìnrin kan. You don't have to entertain fear in your heart. Bẹ́ẹ̀ ni ọmọ ọba ẹ ṣe ń sà. You don't have to. Tí ò bá sí nínú kádàrá ọkọ ẹ pé yóò fẹ́ yàwó lé ọ, kò ní fẹ́ yàwó lé ọ. You don't have to start ronú pé, ah, for this man, this long journey of marriage, to do this, ṣáwọn safe báyìí? You don't have to kó àyà sókè. Even if your husband is chief imam, kó jẹ́ sheik, kó jẹ́ àwọn àgbààgbà Islam yẹn, tí ò bá ní fẹ́yàwó méjì, kò ní fẹ́yàwó méjì. Me, I know more monogamous Muslims than polygamous Muslims. Most of my friends that are Muslims, they are monogamists, sincerely. So it's personal fún ọkùnrin. Wọ́n ní kó má create allowance fún pé tó má tiẹ̀ fi polygyny lọ́ǹta, kò ní wù ṣe pé kí ni mo tún wá kiri. So you don't have to, because of that, start panicking. Ẹlòmíì ní hàn, what will people be thinking of the altar? What will ṣe kinní kan kinní kan? Ẹnìkan ní hàn, these are maggot on the altar. Mo ní, what do you mean by maggot on the altar? Kí ni nǹkan tẹ́ ẹ mean by maggot on the altar? What do you mean by that? Who told you that you are no more maggot than the person you are calling a maggot? You never knew what the man passed through. Tó bá dẹ̀ jẹ́ pé woman yẹn wà innocent, you never know what she too is passing through. So we are not there talking about the personality involved yẹn. We don't want to be involved in it because we are not there. Ẹnu wa ò gbà láti sọ, but ẹ̀kọ́ làwa lè rí kọ́ńbẹ̀. Mo dẹ̀ sọ, mo ní nobody, kò sẹ́ni tí ò wà tá a lè replace. Èèyàn má ṣe rọra rẹ ju bí o ti mọ lọ. Orí ìkànnì náà la wà tá a jókòó sí tó dídí Imperial Majesty. Orí social media ní queen yẹn ti announce divorce yẹ lòǹgán tó mọ̀ pé olórí ń ti kọ̀ ń lẹ̀. Odidi má ní odidi ọba ilẹ̀ Yorùbá tó ṣe pé ẹ lè dákọ ọba méjì tẹ́ fi dákọ ọba yẹn. His wife left him. Bí wọ́n bá kọrú èèyàn bá ń lẹ̀ bó wọ́n ti wá ń bọ̀ tó wọ́n ṣe nù. So ẹjọ́ nítorí olóbìnrin náà ń kọ́kọ́ bẹ́ẹ̀, ọlá apọ́bìnrin ò lè lọ́kọ méjì pọ̀ ni ló ṣe dàbí wípé torọ́kùnrin lé níyàwó méjì náà ṣe máa ń gbógun ti àwọn ìyàwó kékeré yẹn. Irú bàbá tó bọ́ síta gallantly, tó wá gallantly introduce ìyàwó tuntun after 33 years with the first woman, ẹ dákun, ṣé ẹ fẹ́ lọ bóbìnrin yẹn jà ni? Pẹ̀lú energy tó fi introduce the woman yẹn, ẹ̀yin gan mọ̀ pé tẹ́ bá pe obìnrin yẹn ní bóyá kí náà mọ̀ pọn ìyàwó kékeré náà, wọ́n ní gbọkọgbọkọ ní igbá kan àwo kan. Tẹ́ bá call woman yẹn ní any names, that man is ready to do you anyhow. So it's not about the woman, it's about the man. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin commentator ọ̀sọ́nu, ẹ kúrò ní orí page mi. Then mo post update kan. Ẹ rí i pé ọ̀sẹ̀ yìí mi ì fi bẹ́ẹ̀ ṣe video much. Update ni mo post because I was so busy with certain things tí mò ń ṣe. Mo ẹni yẹn díẹ̀ mọ̀ pé ex-wife ọkọ òun kò kó kúrò nínú ilé despite legal divorce from the court, pé kí ni kóun ṣe. Mo dẹ̀ sọ pé kò sí ex-wife kankan bí kankan. That man, I mean that woman is your husband's first wife. You are the second wife. Maintain your lane. Tó bá feel pé you want to have that man to yourself alone, go and look for another husband. But as long as pé o fẹ́ fẹ́ man yẹn, you have to face the reality of your life. Àwọn kan wá sọ nínú comment section wípé, ah, kinní kan kinní kan, wípé response mi yẹn ó ti harsh jù. Mo ní, okay, what do you want me to tell her? Ṣáde mi bí mo ṣe wà yìí, èmi kì í fúnyàn ní false hope. Mi kì í fúnyàn ní ìrètí tí yóò tún wá fa ìbànújẹ́ fún ẹni yẹn. Ẹni tó fẹ́ ti níyàwó rí, ìyàwó ẹ̀ wọ́n ti divorce, ìyàwó òdẹ̀ kò kúrò nínú ilé despite official divorce. Ọkọ òdẹ̀ lágbára àti ilé kúrò ń bẹ̀. That should speak volume to you. It should speak to you pé wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Kò sóbìnrin gidi torí ẹ̀ pé tí ó fọkùnrin gidi lẹ̀ ní ìsìn. There is no woman, a sane woman, that will leave a good husband. Tó o bá ti rí obìnrin tó happily, tó joyfully sign divorce paper fún ọkùnrin, wọ́n lọ bẹ́ fẹ́ ọkùnrin yẹn o. Ọkùnrin tíyàwó ń bẹ́ ń lé rẹ̀ tó fẹ́ fẹ́ yàwó kejì, ó better ọkùnrin tíyàwó ti kọ̀ ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ most àwa obìnrin àfẹ́ ṣorogún, àbí òye wa? Àfẹ́ ṣorogún ìní ìjà face reality. Àìlèfẹ́ ṣorogún, irú gbogbo ń tà ń gbé kalẹ̀ ní Christianity yìí nísìn, Àbí òye wa nísìn? Tó bá jẹ́ wípé àyè polygyny wà, kì í ṣe pé ò sáàyè rẹ̀, àwa láti black paint ẹ̀ bíi devil. Irú obìnrin tán batter emotion ẹ̀ after 33 years yẹn, kò ní ìdí kan kọ́ kalẹ̀ tó rán fẹ́ fẹ́ yàn mí. The pain of divorcing a woman is even worse, àfi tó bá divorce ọkọ yẹn pé òun ò ṣe mọ́ fúnra òun to your tent, O Israel. Bẹ́ẹ̀ pé o fílẹ̀ o wá mú gbẹ̀mí ìwọlé ọ̀rọ̀ǹgì, tá a bá tiẹ̀ fi lè fi gbogbo ẹnu sọ pọ́rọ̀ǹgì gan, ó wà more painful. Bẹ́ẹ̀ tó bá jẹ́ Islam, even kóbìnrin kíyàálé yẹn jẹ́ èèyàn bú, kó jẹ́ àjẹkájẹ rẹ̀ ọmọ fò lọ́sàn-án báyìí, kó ṣe pé tó bá ti pàdé dé ẹyẹ rẹ̀ ó bà sí, yóò bà, yóò sì dè èèyàn padà, yóò sì jókòó, yóò mọ̀ jẹun lọ. Islam wọn ní kọ́lẹ̀, wọ́n yà fẹ́yàwó lé ni, wọ́n á sì maintain ẹ̀ nínú ilé pé bó tiẹ̀ ṣe burú tóun, ìyáálé ilé náà sì ni. But here they will say the woman should go because another one want to come, and the truth remains that kò sẹ́nì kankan tán kanra wọn, wọ́n sì ń yọra wọn fẹ́. Èèyàn kan counsel girl kan lẹ́gbẹ̀ẹ́ mi pé tó bá mọ̀ pé ó fẹ́ fẹ́yàn tó lóun ti ìyàwó òun ti lọ, tán bá tí wà officially divorce, wọ́n sì ń fẹ́ra wọn o, ẹ make sure pé divorce ní kóòtù. Ẹ mọ̀ tanra yín. Ẹ lọ bí ìyá Don Davis léèrè, Madam Deborah Okeze, ìyàwó tọkọ ti kọ̀ ọ́ lẹ̀ 15 years ago, tó jẹ́ pé kóòtù ló tú wọn ká. Ìyàwó yẹn ni máa yẹn padà lọ kó bá nínú ilé after they have been officially divorced. Ṣéjọ́ tó kó lọ bá yẹn náà ríra wọn? Ó lè jẹ́ pé wọ́n kàn divorce lórí ìwé ni, inú ọkàn nífẹ̀ẹ́ ń gbé. Àwọn ìwé tó ń fún wa registry yẹn, bí ìgbẹ̀yàn bá kàn gba pépà lọ lé ní, inú ọkàn nífẹ̀ẹ́ ń gbé. Bẹ́ẹ̀ náà ni tán bá divorce officially, wọ́n sì lè máa yọra wọn rí. Kí lè tán baby mama lọ mọ́ ń dó baby papa wọn. So face reality. Kì í ṣe pé bóyá mo harsh, torí I told her that you are the ìyàwó, that person is the ìyálé. Bẹ́ọ̀lá wípé ìgbé ayé wa, a ti rí àwọn ìyàwó kékeré bí èṣù. Ó ṣeé ṣe kó nǹkan ti bully àwọn ìyàwó kékeré rí ni ò fẹ́ jẹ́ kó nǹkan face reality pé ìyàwó kejì lòun. It's not tọkọ ẹ ò bá ti ignore ẹ bẹ́ẹ̀, tó bá mọ̀ pé ò fẹ́ máa lọ bẹ́ẹ̀, the reality lèmi sọ fún ẹ yẹn, ìyálé yẹn ò lè lọ yányán ṣe bó bímọ síbẹ̀. But if you can maintain your lane as ìyàwó kékeré, tọkọ dẹ̀ lè maintain yín pọ̀ bẹ́ẹ̀, tó bá ti mọ̀ pé òṣòrogún, kẹ́rù ẹ̀ mọ́ lọ. Ọkùnrin ò lè fi ìyàwó tó ti fẹ́ lẹ̀, tó ti fẹ́ tẹ́lẹ̀, kò lè fi lẹ̀ fún ẹ o. Má tán rẹ o. Ó lè fẹ́ yàwó lé o, ó lè fẹ́ ẹ lé o, bẹ́ẹ̀ kò lè fi lẹ̀ fún ẹ, àfi tó bá lòun ò fọkọ mọ́. Èmi tó ti bínú lọ pé òun ò fọkọ mọ́ gan, bó bá padà wá, wọn ò gbà padà. Bẹ́ẹ̀ ni mo sọ, torí ẹ̀ la ṣe máa ń sọ gbogbo àwọn tí wọ́n mọ́ ní ìyáálé kan wọ́n fẹ́ yàwó lé, kò yí sí fún yàwó gan, ìyàwó kékeré gan kò yí, torí òsọkùnrin tí ó fi ọ tí ó nífẹ̀ẹ́ bí ìyàlé kò sí bí o ò lè fo oògùn ṣe tó. Ẹ jọ̀ọ́, ènìyàn mọ̀ ṣe rora rẹ ju bí o ti mọ́ lọ. Ibi Ọlọ́run bá dání sí, ẹja wà ń bẹ̀. As a matter of fact, èmi bẹ̀rù divorced man ju married man tó fẹ́ fẹ́ yàwó kejì lọ. A married man that want to fẹ́ yàwó kejì is better than a divorced man most time, because èyí tí yàwó ẹ lọ, kílé tó fi lọ sóbìnrin sọmọ ń fọ ọkùnrin gidi lẹ̀ ni. Ẹ rí obìnrin yóò wà ní ilé ọkọ, kò dáná fọ́kọ mọ́, kò jẹ́ kọ́kọ́ bóun sùn mọ́, kò ojú rere ọkọ yẹn, kò wojú rere ọkọ mọ́, kò ṣe dáadáa sọ́kọ. Bí bá ń gbálẹ̀ gan, yọmọ gbálẹ̀ sọ́kọ láàánú, yọmọ rọ́kọ fín, kò dẹ̀ kó kúrò ní ilé ọkọ yẹn. Ó mì pé bóyá ọkọ yẹn wúlò fún, bóyá ó ń bá a tọ́jú ọmọ, ó ń bá a sanwó school ọmọ, ó ń bá a gbọ́ bùkátà, àbí yóò níbì kan tọkọ yẹn wúlò sí. So ẹni tó ti wà officially divorce tí ò dẹ̀ kó kúrò ní ilé, ó ti mọ̀ wípé ní ṣó sẹ́ẹ̀rí ara obìnrin ní mọ̀ ń kọ́kọ́, ọkàn obìnrin kì í kọ́, especially when they get to the street, wọ́n rí i pé kò sọ́kọ ń ta. So that was my response to her. There is nothing like ex-wife. Ìyáálé ni. Tí ò bá ní jẹ́ ìyáálé mọ́, ọwọ́ ọkọ ló wà, as long as tọkọ ò lè kúrò. Tó bá yẹ pọ́kọ ò fẹ́ mọ́, yóò mọ bí ó ṣe lè bó lè yóò ṣe di Mario sínú ilé onílé. But she's still there. The man refused to send her away. The man is still going to her. Ṣé wọ́n ló wá fẹ́ bá get rid there? Face reality. The man might not tell you verbally, but your common sense should tell you that these people are still in love. Ara àwọn tí case wọn ti wà ní court, ṣẹlẹ̀ mọ̀ pé Nigerian court case, wọ́n á máa adjourn ẹ̀, wọ́n á máa adjourn ẹ̀, wọ́n á máa adjourn ẹ̀. Ọdún kìíní, ọdún kejì, wọ́n wà lórí divorce process. Orí divorce process náà wà tọkọ tún fi lọ fún ìyàwó lóyún. Ògbómọ̀ṣọ́, thank you for the roses. Ọkọ tún lọ fún ìyàwó lóyún nínú bí kóòtù bá kúkú cancel divorce case wọn pé nígbà tán bá bí oyún yẹn tán, tán bá mọ̀ pé òun fẹ́ divorce kan padà wá. I'm telling you, the case was still on. You still go and fúnra yín lóyún. It means you guys still share things in common. You are still sleeping together. Ẹ kàn wá ń tàn wá jẹ níbí.
Torí ẹ̀ lẹ́lòmíì ó ṣe wá sunkún lórí screen, tó dẹ̀ máa gba doggy mọ́jú, wọ́n á dóra wọn mọ́jú ni, yóò sì wá mọ́ sunkún lórí screen bí páwọn ń jà. Àsàndóra wọn táwọn ò mọ̀, àsàndóra wọn, wọ́n sì ń sunkún lórí screen. So my dear sister, there is no problem. Tó bá ti jẹ́rú èèyàn yẹn ló fẹ́ fẹ́, face reality, know it and know peace. Ìyàwó kejì ló lọ ń ṣe ń bẹ̀. Tó bá wá àwọn ìyàwó kejì lọ, tán bá sọ pros and cons fún ẹ, báwo ló ṣe rí, what are the things you need to learn? Tó bá rí pé ò lágbára ẹ̀, my dear sister, mọ́ lọ lé yín o. Bó ṣe jẹ́ nìyẹn. I don't want to dwell too much on that. Then a dẹ̀ sọ pé owó ọbẹ̀ àti ìyàwó, mo sọ pé ìyàwó tí bá ti ń gbóbò pamọ́ kò ní gbowó ọbẹ̀, pé mi ò kì í gbóbò pamọ́ ń tèmi, pé so èmi ń gba, mo ní èmi ń gbowó ọbẹ̀ ń tèmi. Àwọn èèyàn wá ní à, does that mean wípé kì í gbóbò pamọ́? Mo ní ìmọ̀ yòókù mọ́. So owó ọbẹ̀, ẹnìkan wá sọ pé sáwọn ò ní gbowó òbò. Mo ní wọ́n gbowó òbò. Owó òbò náà ti san fún daddy rẹ̀, ẹ̀ẹ̀kan náà máa ń sanwó. Nígbà tí sanwó orí àtorí òyìnbórí náà ni ó make up gbogbo ara. Ẹni ẹsẹ̀ bá ń dùn, ó sì lè gbélé ayé. Ẹni ọwọ́ bá ń dùn, ó sì lè gbélé ayé. Kódà rẹ́ni tójú ń dùn tí ń gbélé ayé, tí manage ojú kan tí ó kù ń bẹ́ẹ̀. Other part of the body can be managed, but when it comes to head, ṣé eré èèyàn tí ò lórí tí ń rìn kiri without head? So tán bá náà sanwó orí èèyàn, ń sanwó gbogbo rẹ̀ náà ni. So the moment tí wọ́n ti gbowó orí, tí wọ́n ti dọ̀bálẹ̀, tí wọ́n sì ti fún wọn, tí wọ́n ti ṣàdúrà fún wọn, kò sówó òbò. Owó ọbẹ̀ nìkan ló lè gbà gẹ́gẹ́ bí ìyàwó. Owó ọbẹ̀, àbí òyà báyìí nísìn, owó ọbẹ̀ tó sì máa gbà yẹn, ó lẹ́tọ̀ọ́ sí i nígbà tó bá gbóbò pamọ́ ni, because òbò wọ́n ń sanwó òbò, àwọn aṣẹ́wó náà wọ́n ń sanwó òbò fún, àtàwọn pay as you go tí wọ́n ń fira wọn ṣe promo. Ìyàwó ilé wọn ìsanwó òbò fún, because the man has paid for your òbò. Ó ti san fún bàá rẹ̀. Àbí ṣé ìjọ tí wọ́n wá dọ̀bálẹ̀, ṣé wọ́n fún bàá rẹ̀ ní owó dowry? Ṣé wọn ò kó ṣu wá? Ẹ̀ wọ́n ti kó ṣu wá, kí wá ni? So ò lè gbowó òbò, owó ọbẹ̀ lọ́ọ́ gbà. Owó ọbẹ̀ tó dẹ̀ máa gbà yẹn, ó máa hang under the fact that ẹ̀tọ́ ọ̀gbẹ́ pamọ́. Bàbá ti gbóbò pamọ́, kò sówó ọbẹ̀. Àbáláyé mi ò yí ọ. So n tá a sọ lórí ìyẹn nìyẹn. Let's proceed. Ará ọmọ school kan, ọmọkùnrin kékeré báyìí tí insult ìyá rẹ̀, tó ní, "Is it not because pé daddy òun ò sí nílé, that's why you are doing this thing, this kíní kan you are doing?" I didn't want to speak it out. Àwọn kan ní nígbà mo kọ́ rí, mo ní ṣe skit ni? Àfi bẹ́ẹ̀ èèyàn ṣe ń dúró ẹ̀ tí ẹ̀ tàn sọ̀rọ̀ lé lórí pé kì í ṣe skit o. Bó lọmọ ṣe é bàjẹ́ báwọn. Ọlọ́mọdé àrógun èso, ẹja mọ́ mójútó ọmọ wa o, ẹja mọ́ mójútó ọmọ wa o. Mo rí tí ìyá kan sọ pé ẹ̀yin obìnrin, ẹ̀yin náà mọ́ wúlò, ẹ̀yin náà mọ́ wà responsible. Ọmọ yẹn ti mọ̀ pé ìyá àwọn ò responsible bí àwọn ọ̀rọ̀ yẹn wà weighty. Àwọn ọ̀rọ̀ yẹn ní weight lẹ́nu ọmọ secondary school sí ìyá rẹ̀, kò dáa tó. Gẹ́gẹ́ bí ìwòye tèmi, bóyá tá a bá ti ń gbá àwọn èèyàn wa wọlé ń sìn, bóyá oníkálukú máa máa fún wa ní opinion tiwọn. Then èèyàn kan sọ pé òun tẹ̀lé ọ̀rẹ́ òun kan tó jẹ́ pastor, òun tẹ̀lé lọ lé lọ bá bẹ ìyàwó ẹ̀ láti máa fún un ní òbò lẹ́ẹ̀kan lóṣù. Bọ̀dá yẹn wọ́n wá láwọn lọ́rẹ̀ẹ́ tọ́jọ́kùnrin, ọ̀rẹ́ ọ̀hún pásítọ̀ ni. Ó wá wá sunkún sàn lọ́rùn pé ìyàwó òun ìgbà fóun, àwọn wá tẹ̀lé lọ lé lọ bẹ ìyàwó òun. Imagine bí kéèyàn bí ìgbà tá a bá wà ní kékeré, tá a bá ti ṣe ọmọ mi wa, tá a bá ń sunkún kiri àdúgbò, tá a ń sunkún egbére, bóyá wá ráǹtí wa kan, àbáwọn àǹtí, àwọn uncle, àbáwọn ẹ̀gbọ́n wa, kí ló mú ọ? Kíní kan mo ti ṣe, ó yá jẹ́ ń lọ bọ́ bẹ̀bẹ̀. Kán wà mú alẹ́yìn tààrẹ bẹ̀bẹ̀ ẹ̀ tí mo rú ọ̀n style òun. So bọ̀dá òun, wọn náà tẹ̀ lọ́rẹ̀ẹ́ òun. Bí ìgbà ọmọdé bá ń sunkún ẹ̀pà tí wọ́n wá tẹ̀lé rẹ̀ bẹ̀bẹ̀, wọ́n ṣe tẹ̀lé lọ́nà lọ́dọ̀ ìyàwó ẹ̀ pé kó dákun kó máa fún un ní òbòdò bí ti ẹ̀sẹ̀ kan ní oṣù. Ó ní ìyàwó ń bá ní ẹ̀ tí ẹ̀ sọ pé ẹ̀kan lóṣù mẹ́ta, ẹ̀ẹ̀kan lóṣù, òun ò ráyè o. Ẹ tí ẹ ń sọ pé ẹ tí ẹ ẹ̀ẹ̀kan lóṣù mẹ́ta gan, ẹ ti rí iná á bọ̀sibọ́sí ẹ̀kan lóṣù. Wọ́n ní ká sámọ̀ pàpírí, wọ́n ní marriage ti túká ní ìsìn. Mo ní bí ọ̀bà túká gan, ọkọ òun ó ti pa í, ọkọ òun ó ti kú dà bẹ́ẹ̀. So ìtúká ń lọ dáa, torí ẹni tó ní tán ṣẹ̀ṣẹ̀ lọ́ọ̀ tẹ̀lé lọ́ọ́ bẹ̀bẹ̀ láì sọ ọmọ kékeré tó sanwó, tó fowó ránṣẹ́, tó wá sọnù lọ́nà tí wọ́n bẹ̀ tí ó rè bá bẹ̀bẹ̀. So it's part of the things we posted This week, and of course that is the situation of a lot of pastors. Àwọn ìyàwó wọn máa ń gbóbò pamọ́, wọn ló lágbára, kódà tó ní gan jagbára lọ. So wọn náà rè kéèyàn tẹ̀lé èèyàn wà bẹ́ ìyàwó. Mo ní ìyàwó ń ṣe wọn ò fẹ́ ni. So possible kò ṣe ẹni tán bá fẹ́ sán máa ń pè ìyàwó. Person wey dem no pay her dowry, can you call that one wife? That one no be wife. Bẹ́ẹ̀ ìyàwó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé, wọ́n tẹ̀lé ọkọ ẹ̀ wá bá bẹ̀bẹ̀, wọ́n wá bá bẹ̀bẹ̀ òbò. Ẹ wá náà ń fẹ́ yàwó, wọ́n ṣe ní má fẹ́ yàwó. Ṣé láyé tán ọkùnrin ń bẹ̀bẹ̀ òbò yìí lèèyàn kọ́ mọ̀. So then the next thing tí mo sọ, mo ní instead of laying off one, why can't you add the second? Yeah, because awulẹ̀ ń tanra wa ni. The memory of the first woman can never leave your head. The memory ẹni tó o bá ń gbé fún 33 years tó. Mo gbọ́ narrative kan tí mummy ẹ jẹ́ ká jọ wò ó, tó ń sọ pé no, we were not there. Oníkálukú ló máa ma gbọ́ different version of stories. Wọ́n ní àwọn ìdílé àwọn ìyàwó ni wọ́n ń control ministry yẹn, control everything, control ìyàwó tó jọ́mọ wọn tí bàbá fẹ́ pé but ó wá dàbí ìpọ́ta bàbá wà ní bondage gẹ́gẹ́ bí n tá a gbọ́ àlẹ́ ẹ̀jì ni o. Kódà mo share fídíò yẹn gan lórí péèjì mi, Ìyá Falilat, ẹ jẹ́ ká jọ wò náà sọ. So ìgbà tọ́lọ́run sáà fún bàbá yẹn ní liberation, wọ́n ló lọ change orúkọ church yẹn sí personal orúkọ tiẹ̀. Ó wá fẹ́yàwó, ló ṣe wá ní òun ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó ni, pé that was what brought about that statement, pé because in the 33 years it seems that the marriage, the ministry, everything about him was being controlled by some people who are in quote related to the ìyàwó, pé ṣùgbọ́n ní ìsìn tóun ti gbòmìnira báyìí, òun ṣẹ̀ṣẹ̀ níyàwó ni. Ọlọ́run dáríjì mi, even though gbogbo statement ń wrong. Téèyàn bá fẹ́ yàwó, kò ní ìdí kéèyàn gallantly introduce ẹ̀. Bó ṣe dé jẹ́ gallant introduction yẹn it àní mo sọ pé àwọn míì báyìí gan wọ́n ti ń panic nínú ọkàn wọn. Ẹ dẹ̀ mọ̀ pé live stream ò kí ń rìn jìnnà. Mo ní mo máa ṣe pre-recorded video ọlá gbogbo àwọn activities tí mo ń ṣe ní ló dífá fún tí mi tí ráyè. Àbí òye wa bẹ́yẹn? You don't have to panic because of that. Tí ò bá sí nínú májẹ̀mú kádàrá ọkọ ẹ pé yóò fẹ́ yàwó, tí wọn náà dẹ̀ open doors, ìyàwó mi ò ní wá. Yeah, ó kẹ́ pé most àwọn ìjà àwọn obìnrin sọ̀rọ̀ ó gbè toróbìnrin yóò mọ tàn yín, yóò mọ sunkún, ó sì ń tàn yín ni. If not, kódà tọkọ ẹ ò bá ní fẹ́ ìyàwó, mi ò lè guarantee pé kò ní ní girlfriend o. Mi ò lè guarantee yẹn o. It depends on the level of his discipline. Bẹ́ẹ̀ pé yóò fẹ́yàwó wọlé, kò ní fẹ́yàwó wọlé, kò ní fẹ́yàwó wọlé tó bá ṣe tó yẹ kó o ṣe. Bẹ́ẹ̀ most wa, ibi tálàáfíà wà, ibẹ̀ lẹlòmíì máa ń sá fún. Gbogbo ohun tí ó mú kálàáfíà jọba lẹlòmíì èfẹ́ ṣe. Kálukú ló fẹ́ form King Kong. Àwọn ọkùnrin náà dẹ̀rẹ̀, àwọn náà ní weaknesses tiwọn. Àbí òye abáyé ní ìsìn? Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń panic nítorí ọ̀rọ̀ yẹn, you don't have to panic because of it. Tí ò bá sí nínú kádàrá ọkọ ẹ pé yóò fẹ́yàwó, kò ní fẹ́yàwó. Ìwọ nìkan ló jẹ́ yàwó lọ́dọ̀ rẹ̀. Èmi ò kàn lè guarantee girlfriend dìde torí mi ì fún yàn false hope, torí gbà tí n bá sọ fún ẹ pé kò ní ní girlfriend ní ìsìn, tó bá lọ ní girlfriend, kó má lọ hypertension màá jó. You see, we must make provision for one another that human being is a sinner. It is grace that save us. Orí ọ̀fẹ́ la fi gbà wá là. So if by mistake anybody fall, that person must not stay inside that fall. Kò gbúdọ̀ ṣubú, kó wá ṣubú kó má dìde mọ́ ni. Kò sì gbúdọ̀ mọ́ ṣubú lọ ń gbogbo ìgbà, àfi tó bá jẹ́ intentional. Ó lẹ́ni tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn tó dẹ̀ kọ̀ sílẹ̀ ní ó ra àánú gbà. Kì í ṣẹni tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lójoojúmọ́ tó tún ń dẹ́ṣẹ̀ yẹn, ọmọ mọ̀ ni. Tó nǹkan tá à ń sọ nìyẹn wípé instead tó fi mọ́ panic, ó ṣe dí gbogbo loopholes, gbogbo potholes, gbogbo aláǹgbá tó lè lanu wọ ògiri inú ilé rẹ̀. Ó ṣe dí gbogbo ọ̀nà tàláǹgbá tó lè ráàyè wọ ògiri inú ilé rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa lépa àlàáfíà pẹ̀lú àwọn ọkọ wa àti gbogbo ìdílé wa. So mo sọ, mo ní instead tẹ́ fi wá lay off the first woman after 33 years, why can't you add this one to her? Kó ní kálukú dẹ̀ maintain space ẹ̀. I think that is better. Tá a bá ń sọ pé a lè gbà, a lè gbà ẹ̀, ta ni ó ṣe tí ò ní kanra? Ṣé kan ò wá sàn jù pẹ̀lẹ́ kan sàn jù kan lọ? My dear sister, 33, ẹ jẹ́ assume pé ìyá yẹn bóyá ó marry at the age of 30. 30 plus 33, that's 63. Sóbìnrin 63 mi ní kò lè lọ́kọ ọbẹ̀, ṣó fẹ́ lọ jẹ́ first wife níbi tó marry sí? So nígbà míì, ẹ wo mummy Juliana, kó tiẹ̀ tó di pọ́rọ̀ pásítọ̀ yìí ṣẹlẹ̀ ní mummy Juliana ti ṣe fídíò kan pé Nígbà tọkọ àwọn lọ ń gbà yẹn, kó tiẹ̀ jẹ́ pé ìyàwó tó bá lọ yẹn kó tiẹ̀ fẹ́ lé àwọn ni, pé àwọn ò bá manage ẹ̀ ju gbogbo trauma tó fà wọ́n sí lọ. That was what she said. Though tó bá yẹ kó fẹ́ lé wọn gbà yẹn, àwọn náà ò bínú pé àwọn ò gbà oníkálukú, but at the long run, because nǹkan fi sọ yẹn, ó máa ní reason ni mo ṣe sọ pé instead tẹ́ fi wá trash ẹni ẹlẹ́ni off. Àwọn ìyálé mi wà tó yẹ pé ìgbà tán tó ríyàwó ganan tó bẹ̀rẹ̀ sí mójì kan ọkọ náà tó ṣẹ̀ṣẹ̀ sí ń ṣe pẹ́pẹ́ fúrú ọkọ. Mọ́jẹ̀ ń tàn yín, gold ní ọkùnrin. Ọkùnrin tó bá jókùnrin alálùbáríkà, tó jókùnrin gidi, gold ni wọ́n. Ọkùnrin gidi ò wọ́pọ̀. Obìnrin dẹ̀ pọ̀ ń ta tí ó fọ́kọ aláwọn single lady tó ń marry rí, wọn délé ọkọ rí, kódà ẹlòmíì òdó kórí tó dẹ̀ ti dàgbà. Nígbà yẹn báyìí, wọ́n máa ń rò pé bóyá ọ̀tẹ̀ èèyàn lógun gan ni wọ́n wà. Tẹ́mi mọ̀ àìmọye tí mo ti pray fún láàárọ̀ tẹ́ pé every morning devotion yìí lè mọ̀ràn tí Sister Lágbájá, Sister Dàmọ̀dò, Sister Lágbájá, Sister Tàmọ̀dò, that God Almighty should settle them. Àwọn yẹn wà, wọn délé ọkọ rí, wọ́n sì dára níwà, wọ́n lára lẹ́wà, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n humble, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fine. Àwọn yẹn wà. Aláwọn tó ṣe pé wọn délé ọkọ rí ṣùgbọ́n ti bímọ, category kejì nìyẹn. A ní àwọn tán ti délé ọkọ, tán ti bímọ, tán wá kọkọ, category kẹta nù. Aláwọn opó tọkọ wọn kú, tán sì young, táwọn náà sì mọ̀ wò pé one day, one day àwọn ò settle down. Ìwọ wá wà níbì kan, wàá wá máa fi tàfàlà, wàá máa ṣe bí ẹ pé King Kong, bí ẹ pé kò sírù rẹ̀. Ẹlòmíà ní kinní kan náà fẹ́ hun kinní kan, àmọ́ iye tán ṣe ju ẹ lọ, tán paramọ́ ju ẹ lọ, tán rèéyàn gidi fẹ́ ó rírú ẹ̀ rí. So nínú ìwòye ọgbọ́n ọmọdé tèmi, sẹ́mọ̀ pa máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Torí ẹ̀ mo ṣe máa ń like Friday chat wa yìí. Oníkálukú á express mind ẹ̀, a dẹ̀ máa sọ opinion wa and all of that. So instead of laying off one, why not add the other and maintain them? Then mo ní lovers calling themselves babe. Week yìí náà la sọ̀rọ̀ nípa àwọn olólùfẹ́ tó máa ń pera wọn babe. Mo ní mi ò mọ ẹni tó invent this theory of lovers calling themselves babe. Bí ẹ bá ń pera yín babe, bó o ní ẹ ṣe fẹ́ respect ẹ̀ ń tẹ́ ń pè ń babe? Ṣé mọ̀ wípé àṣà làwa tiwantiwa? Thank God that we are very very learned and we are educated. A dẹ̀ ti kẹ́kọ̀ọ́, a ti kàwé gba àwọn oyè. Kì í ṣe pé a kàwé gboyè, a kàwé gba àwọn oyè. A gba bachelor's degree, a gba master's degree, a máa gba, tún máa gba doctorate degrees and all of that. But even at that, àṣà yẹn ò kúrò lára wa. Àwọn ìyá wa àti bàbá wa tán pera wọn babe, they are still together till today. Di bí mo ṣe ń sọ̀rọ̀, they are still together. Láwọn tán pera wọn babe. Bóyá bá a ṣe wádìí wípé bóyá babe yẹn o ló máa ń mú kí connection wà ní, bóyá tá a bá ti dé interactive section, bóyá bá ní sọ. Torí mi ò believe in calling lovers calling themselves babe. Ẹ tiẹ̀ sì lè manage kẹ́ pera yín ló kọ níwọ̀n tó bá bóyá irọ́ ní tó ṣe pé young lẹ́yìn méjèèjì, jẹjọ young. Ẹ̀ tó bá fẹ́ yàn tó ṣe pé ká mọ̀ bímọ lémọ gan, bóyá àbílẹ̀ kẹjọ lọ wà tàbí kó lè bí ọ gan lọ́mọ. Ṣé yàn lọ́mọ pèlú ọkọ tí ò ní rọ́ ń kò lórí pé ó ṣe bàjẹ́ báyìí? So àṣà ni, inú ẹ̀jẹ̀ ló wà. Àṣà wa ò ṣe, ẹ̀jẹ̀ wa ò ṣe é fà kúrò ńbẹ̀. We are Africans. I don't know the reason behind the calling of babes. Probably when we start doing interaction, people will tell us where it originates from, ibi tó ti wà originated from, the purpose, then the advantages of lovers calling themselves babes. Ṣó máa jẹ́ kán lè get close to one another ni? Ṣó máa mú intimacy wá ni? Ṣó máa kí ni exactly? Because when a 20-year-old girl tó fẹ́ a 45 or 42 or even 40 or 35-year-old man tó yẹ pé 10 years gap, 15 years, tí wọ́n máa pè ń babe. Ṣé babe oní feeding bottle àbò ní pampers? Irú èwo ń bẹ̀? Àwọn kan ní torí ń mọmú. Ṣé ọmú mímu yẹn, ṣé sensation pé ọmọ mu ọmú, ṣé kò yàtọ̀ sí sensation pé ọkọ mu ọmú? Is it not different? Fine, time tẹ́ ń bára yín sùn yẹn, you guys are one at that time. Time tẹ́ ń dóra yín yẹn, ọ̀kan ni yín, ẹgbẹ́ ni yín ní time yẹn. But does that say that you should not respect? Because say your husband dey follow you dey sleep, you think say you be mate? Ṣé mọ̀ pé tí àlàyé èèyàn yẹ kéèyàn ò béèrè? A fẹ́ mọ̀ where this babe, where it originates from, The advantages? Does it bring intimacy? Does it bring love? Is it that if you didn't call yourself babe, you can't get close to one another? Those are the things tí màá fẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí that point tí mo fẹ́ kẹ́ ẹ sọ nìyẹn. Then àti ṣèyẹn, wọ́n ní stepmother is ẹnìkan sọ wípé mo rí write up yẹn ni mo wá replicate ẹ̀ sọ́dọ̀ mi, mo dẹ̀ fi sí pé I copied it somewhere. Wọ́n láwọn míì ò mọ̀ wípé stepmother ló fà á táwọn sì fi ní bàbá, pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì wọ́n bá ti lọ gbé sin tó bá yẹ pé kò ní ìyàwó míì ni, pé so àwọn míì, àwọn tó wá jẹ́ ẹ̀gbọ́n tán jọmọ ìyálé, wọ́n mọ̀ yan ìyàwó kékeré lódì, wọ́n dẹ̀ mọ̀ pé ìyàwó kékeré yẹn gan ni reason tí bàbá àwọn sì fi wà láyé. I don't know how true that is, but when we get to interactive class, we will talk about it. Then mo sọ̀rọ̀ nípa èmi àti mummy Juliana pé case kan tá a fẹ́ dá sí ngbà kan. Kódà gan èmi títí fẹ́ tún raise donation fún woman yẹn ngbà yẹn. Woman tí mummy Juliana gbé case ẹ̀ tí mo repost ẹ̀ hùn. Èmi ti wò pé torí ńgbà tán náà evacuate ẹ̀ kúrò nínú ilé, wọ́n kẹ́rù ìyàwó wá tá a gbé kárí. So mo wá rí tí mummy Juliana ṣe fídíò kan tán sọ wípé ẹnìkan tún ti gbérú ẹ̀ wá fáwọn wá rántí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sẹ́mi àtàwọn ní ìjọ yẹn. Àwọn wá sáré change mind àwọn pé kó lọ sign ìwé, kó lọ lọ́dọ̀ lọ́ọ̀yà àwọn, kó sign consent pé èmi mo ní kẹ́ni ìbá ń gbé ọ̀rọ̀ mi sáfẹ́fẹ́ o. So bí mo ṣe gbọ́ tí mummy sọ̀rọ̀ yẹn, mo kàn rántí story yẹn ni mo wá ṣe fídíò yẹn, mo fi gist ẹ̀yin fans mi wípé òótọ́ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, pé bẹ́ẹ̀ Ọlọ́run ló yọ wá, because we later got to the truth of the matter pé ọ̀rọ̀ yẹn kò rí bí woman yẹn ṣe present ẹ̀ fún wa. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí mo gbé sókè yẹn, ẹ bá ń gbóhùn sókè, mi ìfẹ́ kí show yìí gùn jù. Tọkọtaya.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun sà.
Ṣé ẹ wà sà máa?
Àlàáfíà la wà. Àlàáfíà.
Ṣé ẹ rọ́wọ́ mi?
Ẹ Mr. D, ah, mo ti rọ́wọ́ yín. Ẹ wò, kódà mo ti ń wá yín gan. Mo tún ti lọ wá Demos, so mo wá fi Mr sí i. Mo wá wò pé ẹ fi Mr sí, èmi mo máa ń pè Mr Demos torí mi ò like mọ̀ pé yẹn direct gbàgàgbàgà bẹ́ẹ̀ yẹn. So mo wá tẹ Mr, mo wá wò pé à kò sí Mr bẹ́ẹ̀. Mo tún tẹ Demos, kò tún wá, pé kí n DM yín ní nínú TikTok, torí WhatsApp mi wọ́n ti disable ẹ̀, pé kó má yẹ pé orí WhatsApp lẹ́fẹ̀ẹ́ lọ send receipt sí, pé receipt yẹn ò lè drop o, tó wọ́n ti disable WhatsApp yẹn. Mo wá wò pé a máa ríra ní Friday chat. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ gan. More money to your account in Jesus' name. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kúrọ̀lẹ́.
Àwa rèé o.
Jímọ̀ òní.
Ẹ wà wà nù. Èwo lẹ fẹ́ bá wa dá sí?
Bíi méjì sí mẹ́ta náà ni.
Ẹ ṣeun.
Number one, mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn kàní sọ pé àwọn seriously searching group tẹ list jọ. Ẹ sọ̀rọ̀ nípa four category of women and ladies.
Bẹ́ẹ̀ ni sà.
You talk about àwọn single mom, single tí ẹ tí délé ọkọ rí.
Táwọn délé ọkọ rí rárá.
Àwọn tí ò délé ọkọ tí wọ́n ti bímọ. Àwọn tó ti délé ọkọ tí wọ́n ti in and out.
Kúò ń bẹ̀. Àtàwọn opó.
Àtàwọn widowers.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ò kàn ní pé advice bóyá we can do a kind of matchmaking, ẹ bá ra àwọn reasonable one kẹ́lẹ́ máa sọ lórí group yẹn kí o.
Bàbá, matchmaking ní agbára o. Ah.
Bí ẹ máa tó ṣẹlẹ̀, jẹ́ bẹ́ẹ̀ máa bring ẹ̀ wá sí online.
Yes, sir. Ah. Àwọn èèyàn ọmọ tán á mọ dẹ́ṣẹ̀ ní, ọkàn mọ dẹ́ṣẹ̀ ni. Oh.
Òótọ́ dẹ̀ ni.
Oh.
Because I'm looking at how you can help some people.
Ah, èmi náà mo ń rò bẹ́ẹ̀.
Lóòótọ́, àwọn Ìwọ ọwọ́ wọn ní ọ̀nà.
Oh. Ẹsẹ̀ náà mọ dance náà mọ̀ ṣe, tó bá yá wọn sọ di pimp, wọ́n léèyàn pimp wọn fún wọn, ẹ̀rí ọkàn ńkọ́ n ò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn ni mò ń tún rò ó.
Bẹ́ẹ̀ ni. Èmi ìyẹn ni mo rò ní aspect yẹn.
Ok.
Ẹ bọ́ akẹ́tù fún wọn láàdváìsì náà ni káwọn náà ṣe kí ni kí wọ́n jẹ́ kí ìwà àwọn ó da àwọn òrò ọkọ Ọlọ́run pèsè ọkọ alálùbáríkà fún wọn. Bó tiẹ̀ jẹ́ wípé bí tá a sọ, looking going forward, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lè má máa rí mọ̀. A lot of things náà ni.
Pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀, my dear brother.
We like to be sincere. A lot of things is happening. Now, lórí ẹ sọ̀rọ̀ lórí kí o máa bẹ̀bẹ̀ ẹ tí ó mú ó lọ bá ìyàwó ẹnìkan bẹ̀bẹ̀, ọkọ ẹ gbọ́dọ̀ bẹ̀bẹ̀ pé ó ráyè láti súnmọ́.
Ó lọ bọ́rẹ̀ ẹ̀ bẹ̀bẹ̀. Lẹ́ẹ̀kan lóṣù.
Yorùbá ní ẹni tí ó gbọ̀n làwẹ̀ ń gbò. Yes, ẹ dẹ̀ ti parí ọ̀rọ̀. Òótọ́ ni, ẹ ti parí ọ̀rọ̀. Ṣe rí mi ìmọ̀ tó máa ń mú àwọn obìnrin wa àtàwọn ìyàwó wa nowadays.
Maybe because of wrong education tí wọ́n kàn gbà sódì. Even àwọn tó jẹ́ professors, tó jẹ́ doctors gan, they don't have that kind of mentality. Àwọn tó bá ti jàjà lọ tán, ti ṣe àwọn professions kan ọ̀tán, wà educated compared to àwọn ẹgbẹ́ wọn, àwọn ló máa ń ní mentality yẹn jù. And secondly, kíní ẹ̀ tó wá tún máa ń common, I'm sorry to say, in Christianity home, tó jẹ́ pé wọ́n á máa wọn lẹ̀, wọ́n á máa wọn bed fún ọkọ wọn, wọ́n á máa gbé pillow sáàrin lórí bed, nǹkan kan.
It's very wrong. Wrong.
Ẹ ọkùnrin ẹni ò gbọ́n, mo sọ pé ẹni tí ó gbọ́n làwẹ̀ ń gbò. You just look for options. In tó bá dé mọ́bìnrin kó ní o mọ̀ sùn mọ́ òun láàrin oṣù kan, to hell with that person. Mo máa sọ kankan fáwọn èèyàn. Nínú Islam, wọ́n sọ yìí pé action shall be judged according to intention.
Intention, bẹ́ẹ̀ni.
Ìyàwó tó nínú ilé kò jẹ́ o súnmọ́ òun mọ́, tí ò ní ṣe sìnà sìnà tó ṣe time yìí ò ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi o.
Ah, ẹ̀ṣẹ̀ ni o.
Yes, lọ́dọ̀ ẹ máa gbọ́, ẹ máa gbọ́ máa ṣe rí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ ká lùkà kẹ́ ẹ wò list ẹ, ká wò dáadáa. Ní ìsìn, mo níyàwó nulẹ̀, kò jẹ́ súnmọ́ òun oṣù kìíní, oṣù kejì, and we all know how our reproductive system is being built. Kò jẹ́ súnmọ́ òun, kò jẹ́ súnmọ́ òun oṣù kìíní, oṣù kejì. Ẹ fẹ́ sọ wípé ẹ fẹ́ sọ fún mi wípé plus or minus sí ò ti pa máa yẹn sápáyé.
Micro touch. Bàbá, tá a bá ṣiṣẹ́ tán, san salary fún wa, sáré jí nǹkan lọ́jà ni a wà láwọn tí wọn ò san salary wa náà fà.
Ah, ó yàtọ̀ síra wọn.
Whatever téèyàn bá fẹ́ ṣe, kéèyàn ṣe rightly.
Ṣe mọ̀ pé ẹ máa gbọ́, ẹ tí get tí mò ń sọ. Ṣe mọ̀ pé ìjọ tí ìyàwó tó tí ò fún tí ò gbára
Okay, sir. Tí ò gbà fún ẹ.
Oṣù yẹn kọ́ ni ó lọ fẹ́ yàwó. Oṣù tó kò lè mú yàwó lọ́jà náà.
Oh, it's true, it's true.
Ó kàn bí kẹ́ máa fi ọ.
I agree with that.
Torí pé kí ni ìyàwó mi ò gbà, even that might not be genuine love, ó kàn fẹ́ fulfil the body and soul ẹni at that period, which is still coming back to it and sá fún. Ṣe understand me? To me, my own submission on that, n tó bá lè mú obìnrin deprive for any in fact, ṣe rí àwọn kan máa wà, àwọn obìnrin máa ń kọ sí, wọ́n fẹ́ máa make ọkùnrin wà vulnerable in the sense that, okay o, ẹ tí n bá ti gbà fún ẹ yẹ máa fi punish ẹ.
Ara wọn náà kọ́, wọn ó ṣe ra wọn later náà.
Èmi àtàwọn kan ti sọ̀rọ̀ yẹn lónìí pé fine, tí ọkùnrin náà gbọ́dọ̀ wà discipline, torí obìnrin wọn ẹgbẹ́ jù wá lọ. Tó bá ti ní níṣẹ́, ó ti ní ẹ ó ṣẹ̀ mí, á wá sùn sí lẹ́gbẹ̀ẹ́ lórí bẹ́ẹ̀dì, á wá rúdù sí i, á mọ̀ ṣéèdì ṣépù kó sàlè mọ́, kó sàlè fọ́, kó lè fọwọ́ kàn. Tó bá dẹ̀ ti fọwọ́ kàn yẹn ní òní no náà ni, á wá di pé ó yá bẹ́ẹ̀ mi nǹkan kan. But the one you just said now, ó ti kọjá level yẹn, nítorí mú yẹn mú ọ̀rẹ́ rẹ̀ lọ bá àbẹ̀yàwó pé jọ̀ọ́. Ṣe mọ̀ pé ó kúrò lọ́rọ̀ pé ajá láàrin ọkọ àtìyàwó láàrin 2 days àparí ẹ̀ jẹ́ bọ́, ó ti eléyìí ti level ní tẹ́ gbé wá yẹn, ó kó ti kó ní level normal life ọkọ àtìyàwó pé wọ́n ní misunderstanding, which happens. Ṣe understand mi? Bóun máa ṣe wá gbéyàwó lé oṣù kìíní, oṣù kejì, ó ní jẹ́ kí n bóun sùn.
Ó wá ní ẹ̀ tí ẹ̀ bẹ̀bẹ̀ ẹ̀kan lóṣù 3, ẹ lọ́ ń bẹ̀bẹ̀ ẹ̀kan lóṣù kan.
Bẹ̀bẹ̀ mi ní láti bẹ̀ wọ́n, sọ pé ẹni tí ó gbọ̀n láwẹ̀ ń dò, I don't need to.
Ṣé rí sà?
Ẹ̀ṣẹ̀ ní.
Tẹ́ ẹ bá sì bọ́ ta àbẹ fẹ́yàwó, ó ní ó dùn, òun ló máa dùn.
That is it. Ẹ̀ṣẹ̀ ní, ẹ̀ṣẹ̀ ní Ọlọ́run ni a máa ṣe tá a mọ̀ tá a bọ̀ lọ́lọ́ tá a bà lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ bá ní gbogbo ẹ̀yin tẹ́ kó dáríje gbogbo yín.
Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀, Ọlọ́run.
Ṣẹ́rí ṣẹ́mọ̀ bí tá à ń sọ yìí, ó ti escalate.
Honestly.
Ok, advice ò lè fẹ́ fún màá yẹn bóyá kí n béèrè advice, ẹ sọ pé kó lọ mú ìyàwó mi lọ́dọ̀ yẹn.
Yóò fẹ́ yàwó, ṣé yóò máa dẹ́sẹ̀ ni? Kò ní dẹ́sẹ̀.
Ní kọ̀kọ́ fulfill òun náà, mo sọ fún yín, for that period, nǹkan kan ní ó fi sustain.
Ẹ but it should not become a lifestyle. We cannot recommend it.
Ní ìsọ pé I'm not saying ó náà mo ẹ̀ dídì ẹ̀ débi tí mo ń lọ. Ìsọ pé lifestyle recommendation for that period, kó kọ́kọ́ wá tí ó fi keep body and soul rẹ̀ together. Àwa ní secondary plan pé okay o, plan tí mo ní lẹ́yìn eléyìí ni pé mo fẹ́ ìyàwó mi o, but at that period, ṣé ẹ dọ́ mi, àkọ́kọ́ keep body and soul kó má lè kú. Tó bá ní prostate cancer in that period, ìdùnnú woman yẹn ni now. Ṣé àwọn obìnrin kan máa ń wọ́n, I don't know the mentality ẹ fẹ́ wọ́n fi punish ọkùnrin unnecessarily, but ọkùnrin tí tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ ní fúnra rẹ̀ sá. That is why man have to be very very smart and work towards his or her own life. Ẹ wo fídíò kan Tí wọ́n tó ń circulate, pastor kan sọ lónìí pé when you love your wife, you marry one wife.
Ah, Alone,
But when you love yourself, àti TNT náà ṣe program lé lórí ọ̀rọ̀ yẹn lónìí.
Fídíò yẹn ti wà tipẹ́, wọ́n tó ń rí ṣáà ní algorithm tó tún gbé.
When you love yourself, you marry two, three wives. But one thing about life ni pé irú èmi personally, èmi ì support two, three wives. Ẹ mọ̀ tí mo fi sọ pé mi ì support two, three wives. Sóbìnrin yàtọ̀ sáá.
Àṣẹra wa.
Really yàtọ̀. We have some.
Àṣẹra wa.
But when we look at the percentage of the good ones, is very, very insignificant nowadays, especially the Gen Z period, age group. Tẹ́ bá wo age group lọ́wọ́ yìí, between 30 and 45, àwọn obìnrin tó wà ní age yẹn nísìnyí, ẹ gbàgbé, wọ́n fìyà jẹ ọkùnrin lọ́pọ̀lọpọ̀, fẹ́ fìyà jẹ ọkùnrin ni o. So to me, lórí yẹn, ọkùnrin yẹn ó ní àyẹ kó má fìyà jẹra ẹ̀, kọ́kọ́ wá immediate solution, kó wá wá lasting solution.
Kì í ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Wo ní kẹta tẹ́ fẹ́ dá sí torí àwọn yòókù tá a ti gbé sókè?
Ìkẹta, lórí babes.
Ẹ̀hẹ̀, babes.
Ẹ àpèrà wa ní babes, àpèrà rí culture. Mo sọ̀rọ̀ lórí culture last week. Ṣe rí àwọn culture kan wà tẹ́lẹ̀ a kàn gbé wá.
Kí ni ìwúlò rẹ̀?
Ẹ̀wọ̀n náà mo fẹ́ sọ, a kàn gbé culture yẹn wá basically maybe because of technology age and maybe because we just want to be responsible. Tẹ́ bá wà, bàbá wa àti ìyá wa, mummy mi ò pé daddy mi kó pè lórúkọ rí.
Ìní jèmi náà lẹ́nu, and they are together till today.
And they live a good life They live a good lives. Àwọn tó gbé babes wá because Babes now, ó lè ní òun, ó lè ní ọkọ òun kò respect òun at that time, ó lè mú kò like, kò love òun tó ní òfin òun babes.
Àwọn dà? Ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ ń béèrè sáà tán máa ń pera wọn babe, tán bá lọ inú family house ọkọ, ṣé babe náà wọ́n mọ̀ pọkọ lójú àwọn family ẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wà ní category yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní category yẹn, they don't even go to that place then sọ.
Wọn ò ní lọ family house.
Tẹ́ bá àwọn tẹ́lẹ̀, àwọn lifestyle kan wà tẹ́ bá ti rí láàrin ọkọ àti ìyàwó, majority of àwọn ìyàwó yìí ò ní relate mọ́ the immediate or extended family of the husband. Ó máa very rare.
Ṣé wọ́n ṣe Yorùbá ni?
Ọ ma ok, bẹ́ẹ̀ ẹnìkan sọ lórí program ní last week ma, ẹnìkan sọ ní last week ma yìí pé ẹ ara pé wọ́n slave obìnrin ní Áfíríkà ni pé dáná lọ
I sent it. Ẹ àá ebórí last Friday chat wa ni, ṣé náà dídá wá jẹ́ slavery?
Ṣé ẹni tó ní mentality yẹn so lè gba family ọkọ ẹ̀ láàyè in any way láti ní wọ́n wá kí wọn, àbẹ́ lọ kí wọn, àbẹ́ lọ kí wọn fọ́dún? With this thing are social lives tó máa ń bond the family together.
Anyway, ó lè work fáwọn kan náà, ṣé mọ̀ pé à generalize pé kò dáa.
It works for some people.
Oh, yeah.
But ìtẹ́mi believe ni pé babes nǹkan kan to me gan, tẹ táwọn ọmọ bá ń gbọ́ àwọn slang yẹn, kò train àwọn ọmọ, kò tame àwọn ọmọ to the life of ẹ̀mí Ọlọ́run or to the life of life gan tẹ́ fẹ́ fún wọn, because you have to let the children understand that fine, this is your husband, this is ọmọ kan máa be babes.
Àbí?
It funny to you. Mo ti tí ìyàwó mi bá dé láti bí ọdún bá ní ẹ kú lé o, bá ní ẹ máa tún lò fún gan sometime, ẹ káàbọ̀, orúkọ á pè lórúkọ ẹ, á pè mí lórúkọ mi, ṣe understand mi? Ìyẹn ìfẹ́ ẹ, because àwọn ọmọ gan àti láwọn ọmọ tí ò mọ orúkọ parent wọn náà ní school because of this. Tó yẹ pé wọ́n ní kí lorúkọ ẹ̀, social media mo ti rí ó ti pẹ́, wọ́n ní kí lorúkọ jáde, ó ní babes.
Ah.
Yes.
Kí a ló dé?
Màá wá fídíò yẹn, màá forward fídíò yẹn fún yín. Ó ní babes, ọmọ yẹn ní babes, torí pé kò gbọ́rúkọ bàbá ẹ̀ rí, kò gbọ́rúkọ bàbá ẹ̀ lẹ́nu. I can't say no, but to me, personal opinion tèmi ni bí pé it's good, but we should not take it pé òun gangan ni ó máa jẹ́ the basics of our communication láàrin ọkọ àti ìyàwó. Sometimes it's a fantasy anyway.
Thank you so much.
Fantasy ni. Fantasy ni. Some places tẹ máa wà mí máa wà tẹ́bẹ̀ lè pera yín babes, ẹ lè wà ní some social gathering tẹ́bẹ̀ you don't want people to know your name, you don't want people to know the name of your husband or your wife, o lè pè ní babes, kò sí crime, ó máa di fantasy. But in the home, ẹ gbọ́dọ̀ máa pera yín lórúkọ tó yẹ pé àwọn ọmọ ò lè wọ́n lè pick positive things, aspect of it. Lẹ́yìn tí a bá tẹ̀ béèrè lọ́wọ́ ọmọ pé what is kí lórúkọ, what is your daddy's name, Ló wá sọ pé, "Babes, what is your daddy name? Ọ̀ní, what is your daddy name? Lọ."
Ẹ bá ń round up, ọjọ́ ti lọ. Mo fẹ́ ká parí by 6.
Generally, that is that.
Ẹ ṣeun gan.
And finally, lórí woman oní divorce 33 years, nǹkan kan tẹ́ ń sọ yẹn.
Pásítọ̀ yẹn.
The man doesn't did well to me, sincerely. Man yẹn ló really ṣe dáadáa. Ìdí mo bí man yóò ṣe dáadáa ni wípé so, sometimes máa ń wà, o ò gbọ́dọ̀ bá ṣe dáwọn obìnrin, àwọn obìnrin ò kọ̀pọ̀lọpọ̀ mi ò dáa ní alóbìnrin tó dáa. O sì gbọ́dọ̀ make èèyàn, èmi ò wá, èmi wọ́n kọ́ ètò tó bá máa make èèyàn vulnerable. If you are a man or a woman, mi like it, mi like it rárá. Let's live a life that will be peaceful for each other. Let's live a life that jọ benefit, tí ó jọ dùn wá nínú. Ẹ tó marry for 33 years, tẹ̀fí marry, ó wá ní àwọn kankan ṣẹlẹ̀ na fine, o lè fẹ́ lòmíì kò yẹ kó lọ divorce ẹ̀. Psychological Woman yẹn for the rest of the life ló fún woman yẹn o.
Náà ni mò ń sọ.
For the rest. And another thing, the woman yẹn náà sì, the best advice tẹ́mi lè fún woman yẹn náà ni pé kó má jẹ́ kí kíní yóò wear down. Like you rightly said, deep down nínú man yẹn, ẹ̀mí ọgbẹ́ lè wà mẹ́ o.
So possible ni, so lè gbé memory 33 years relationship, so lè gbé kúrò lọ́pọlọ ni.
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn, mò ń rò ní o pé ẹ understand the some sense bọ́kùnrin ṣe máa ronú, because tó bá ní girlfriend rí, tó rí for many years, tó bá padà ní girlfriend yẹn, á tún wá wò pé, ah, ọmọ ìmọ̀ dẹ̀ tún ti, ọmọ tó ti rọ̀bọ̀ sí, ọmọ ìmọ̀ dẹ̀ tún ti fine sí, ó tún ló tà sí.
Yàtọ̀ sí.
So Ẹ tẹ́ ti jọ ní affection papọ̀ rí, tó
Á bọ̀ sí bọ̀ sí. Tẹ́ ẹ ti bímọ.
Àjọmọ́ wà láàrin yín. Ọmọ dẹ̀ máa, obìnrin dẹ̀ máa ń lo ọmọ láti bridge lóbìnrin, ọmọ jẹ́ fún láàrin ọkọ àtobìnrin, a máa fi cross ara wọn ni. Lórí ọmọ ló fẹ́ lọ kí ọ sọ fẹ́, ṣé mi ní tọ́jú àwọn ọmọ mi ni? Ó láwọn ọmọ yẹn sí, ṣé ní yọjú sí wọn ni? Ibi wá dẹ̀ ti yọjú, nǹkan mi lè ṣẹlẹ̀. So ìtẹ́mi fẹ́ sọ for now nìyẹn.
Ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi unmute o. Mummy táyì, ìyá Àjíkẹ́, organ building, mi ní gbéyàn mi wọlé mọ́, mi fẹ́ kí show yìí gùn jù. Ẹ mọ̀ kálẹ̀ o.
Yes ma, ẹ kú ètò mà.
Àwa rèé o. Èwo lẹ fẹ́ bá wa dá sí? Ẹ ṣé mà, ó ń kí yín, ó ń kí yín.
Ṣé rí, ẹgbẹ́ kọ́kọ́ sọ sí ti bàbá wa ní Olúwa tí wọ́n fi ìyàwó wọn lẹ̀.
Ah, ọkà ńlá o, ká mọ̀ purọ́, ká mọ̀ jalè.
Kọ́lọ̀ kó ṣàánú ni.
Àmín.
Point tẹ́ make yẹn, àwọn èèyàn ò gẹ́, wọn ò gẹ́ ẹ̀tẹ̀ dáadáa. Ó take ẹni tó bá lọ́pọlọ láti lè digest ẹ̀. Mo understand ibi tẹ́ mọ́rọ̀ lọ. Bọ́sẹ̀ rí gbà míì, kò dáa ká máa ṣe aburú sí ara wa, ká máa wicked ara wa. Ìyàwó tó bá ti fẹ́, àbọ́kọ tó bá ti fẹ́, tètè kọ́ láàárọ̀ ọjọ́. Nígbà tó nǹkan wúlò fúnra rẹ̀, tí ó tún wúlò fọkùnrin mi àbíyàwó mi tí ó bá fẹ́ ẹ. Kì í ṣe pé gbà tó bá ti wá lò tán, tó da ya gbá tó rẹ nígbà sàárà lọ́wọ́ arẹ́ndẹ̀ useless, kò dáa.
Àbà. Bó tiẹ̀ fẹ́ yàwó, ò ní kọ̀ yẹn lẹ́ẹ̀lẹ̀.
Ṣé ẹ dẹ̀ rí ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá ti ṣẹ̀ṣẹ̀ jàjà fẹ́ ìyàwó kan báyìí, yóò wá máa pa ibi ọtí ẹ̀ tí ì bá gbé fóṣù 6, ẹ̀ tí ì bá gbé fóṣù ọdún kan.
Èyí tí ẹsẹ̀ fẹ́ yìí náà, sáńgẹ́lì ló náà ni.
Ẹ ti shower rẹ̀ with praises. N kò bá dé tí bá ń yọwọ́ wà, ẹ mọ̀ gbínú náà ní sónú ẹ̀ kú ni àmúmọ́ra ni. Advice tẹ́mi ó kàn, ìwọ tó bá wù kó fẹ́ kọ́ ìyàwó, tètè kọ́ lójú ọjọ́. Nígbà tó ní òye ìmárì.
Tó náà lè remarry. I agree with you. Wàláì.
Ẹlẹ́ẹ̀kejì advice ń sọ síta tó lẹ́nu mi lè ní à. Daddy alàgbà náà ti fẹ́ ìyàwó mi o. Náà tó o bá lówó lọ́wọ́, tó bá dé ọjọ́ alẹ́ òjì ọ́ o.
Ń bo.
Tó o ti tọ́ gbogbo ọmọ tán, tó wá lè gbéyàwó kan sí public pé ẹ mo ṣẹ̀ fẹ́ yàwó ni. Ṣé irú èmi ní ìsinmi tí ọjọ́ orí mi dé? Bàbá kan wà ló ṣẹ̀ fẹ́ yàwó nù. Yóò fẹnu tẹ́bẹ́lù ya tèmi báwọn. Yóò máa retí wípé mo mú nǹkan bọ̀. Ó tanra ẹni.
Musila ni.
Ẹ má jẹ́ àtà. Tó o bá tí ì sí owó lẹ̀,
Ìyàwó Mùsẹ̀ndíkù.
Gẹ́gẹ́ bí ọkùnrin, má dẹrú rẹ wò tó jẹ́ pé gbogbo ń tọ́ ní láyé àtọ̀run náà lọ tirun náà mọ lórí. Ìyá yóò ti
Ẹ̀dùn náà, wọ́n ní the new wife is not new, she is a worker in the church. Ah, odidi ogun.
Jẹ́ ti gbọ́. Then ṣé ní tá a bá sọ wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run, bí ọ̀kan náà ṣe ń mú àmúmọ́ra ní 80% àwọn ìyàwó wọn náà mú àmúmọ́ra o. A kàn ń fojú wo kinní bá ní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ń tán mú mọ́ra. Ìtẹ́ ẹlòmíì ń dè mọ́ra kì í ṣe kékeré. Kọ́lọ́n kó kàn ṣàánú ni.
Àmín o Jésù.
Tẹ́rọ̀rọ̀ gbéyàwó, kọ́lọ́n kó ṣàánú.
Ah, tó.
Ṣé wá rí ní aspect tí ọmọ tó bá ìyá rẹ̀ sọ̀rọ̀ nínú
Ẹ o, ẹ Ọmọ school yẹn.
Níbi tí àwa obìnrin bá ti ń dúró wípé, "Ah, I'm here because of my children, I cannot go because of my children," product tí ó jáde lára àwọn ọmọ gan kò ní jẹ́ product tó ṣe é mú yangàn.
Rádaràda.
Ẹ ti rí wípé bẹ́ẹ̀ mi ṣe wò ó, ọmọ yẹn kó ẹ̀kọ́ lára bàbá rẹ̀ ní kọ́lọ́n kó dáríjì mi. Tí ọmọ bá fi lè ní boldness bẹ́ẹ̀ yẹn, JS3 àbí JS1 àbí
GS lọ́wọ́ àkèbọ̀ SS gan.
Definitely, tí ìyá ẹ̀ bá ń sọ̀rọ̀, bóun náà ṣe ń sọ̀rọ̀ yẹn, tí yẹn ń dá padà bẹ́ẹ̀, ó lè náwó ọ̀fọ́tí fún yẹ.
Of course.
Pé ìyá yẹn rọra, ìyá yẹn fẹ́rẹ̀ rẹ̀ ń sọ̀rọ̀ ni. Definitely, ọmọ yẹn kẹ́kọ̀ọ́ lára èèyàn kan. Kò kàn lè déédéé.